Déédé àsìkò yìí, ẹ dẹ̀ káàbọ̀ sí orí Èmi Náà Ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ní orí ètò yìí ni ẹ ti rí ojúlówó kíkọ, sísọ, kíkà àti mímọ̀ èdè Yorùbá tó múnádóko. Tí ẹ bá fẹ́ ní òye Yorùbá, ẹ máa bá mi ká lọ. Mo kí yín káàbọ̀ sí orí ẹ̀kọ́ ti èní. Ṣé dáadáa lẹ wà? Nínú ẹ̀kọ́ tó kọjá, a kọ́ nípa ìkíni àti ìfaraẹnimọ̀ ní ọ̀nà àìgbẹ̀fẹ̀. Nínú ẹ̀kọ́ yìí, a máa gbé ìkíni àti ìfaraẹnimọ̀ ní ọ̀nà gbẹ̀fẹ̀. Ìkíni ní ọ̀nà gbẹ̀fẹ̀ ni a máa ń lò tí a bá fẹ́ kí àwọn ọ̀rẹ́ wa tàbí ẹni tó kéré sí wa ní ọjọ́ orí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má ṣe àṣìṣe kí ẹ fi ọ̀nà yìí láti fi bá àjèjì sọ̀rọ̀ tàbí ẹni tó jù yín lọ lọ́jọ́ orí. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, ọjọ́ orí ṣe pàtàkì gan-an ní èdè Yorùbá. Ní báyìí, ó dá mi lójú pé ẹ ti mọ̀ pé ìkíni ní èdè Yorùbá dá lórí ìgbà àti àkókò, àbí bẹ́ẹ̀ kọ́? Tí a bá fẹ́ kí ọ̀rẹ́ wa, a lè sọ pé káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́ tàbí káalẹ́. Ṣé ẹ rí i pé nínú èkí yìí, a kò lo ọ̀rọ̀ ẹ torí pé ọ̀rẹ́ wa là ń bá sọ̀rọ̀ tàbí ẹni tó kéré sí wa, a kàn máa kí wọn pé káàárọ̀ tàbí káàsán, kúrọ̀lẹ́ tàbí káalẹ́. Bí àwọn ọ̀rẹ́ ṣe máa ń sábà ń kí ara wọn nìyí. A máa lo Ṣọlá fún àpẹẹrẹ. Ṣọlá káàárọ̀ o, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Ṣọlá káàárọ̀, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni túmọ̀ sí báwo ni. Kí ló ń ṣẹlẹ̀ túmọ̀ sí kí ni ó ń ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ máa ń sábà ń lo èékì yìí láàárín ara wọn tàbí kí wọ́n fi kí ẹni tó kéré sí wọn ní ọjọ́ orí. Ṣé ẹ rántí bí mo ṣe sọ tẹ́lẹ̀? Ẹ kò gbọdọ̀ kí àjèjì tàbí ẹni tó jù yín lọ ní ọ̀nà yìí. Ìdí ni pé àwọn àgbàlagbà máa ń rí irú èékí bẹ́ẹ̀ sí àìbọ̀wọ̀fúnni tàbí ìbàjẹ́. A tún máa ń wo irú àwọn ẹni bẹ́ẹ̀ bí aláìlẹ́kọ̀ọ́lé. Nítorí bẹ́ẹ̀, ẹ máa fọkàn sí ìkíni tí ẹ bá wà ní àárín àwọn Yorùbá. Tí a bá fẹ́ ṣe ìfira ẹni mọ̀ láàárín àwọn ọ̀rẹ́ tàbí sí ẹni tí a jù lọ. Táyọ̀ ni orúkọ mi. Kí ni orúkọ rẹ? Táyọ̀ ni orúkọ mi. Kí ni orúkọ rẹ? Tàbí tí a bá fẹ́ sọ ní sísọ. Táyọ̀ lorúkọ mi. Kí ni orúkọ ẹ? Táyọ̀ lorúkọ mi. Kí lorúkọ ẹ? Táyọ̀ lorúkọ mi. Kí lorúkọ ẹ? Ṣé ẹ rí nínú ìbéèrè yìí pé ẹ tàbí rẹ la lò dípò yín? Bí mo ṣe ṣàlàyé tẹ́lẹ̀, yín ni a máa ń lò fún àwọn àjèjì tàbí àwọn àgbàlagbà. Àmọ́ tí a bá wà láàárín àwọn ọ̀rẹ́ wa, a máa lo rẹ tàbí ẹ. Ní báyìí, ẹ jẹ́ kí n kí yín kí n sì fi ara mi hàn fún yín ní ọ̀nà gbẹ̀fẹ̀. Káàsán o, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Ẹniọlá lorúkọ mi. Kí lorúkọ ẹ? Mo fẹ́ kí ẹ̀yin náà ṣe ìkíni gẹ́gẹ́ bí ìgbà àti àkókò ibi tí ẹ wà àti ìfarayínmọ̀ sí ibi ìkọ̀rọ̀sí tí ó wà ní abẹ́ ẹ̀kọ́ yìí. Inú mi á dùn láti ka àwọn ìkíni. Mo lérò pé ẹ gbádùn ẹ̀kọ́ yìí. Ẹ ṣeun tí ẹ gbọ́ ẹ̀kọ́ tèní. Màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Ó dàbọ̀.
Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by.
And as well, remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.